Ságo ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. Ọláìdé yìí bọ́ ságo ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. Màmá ló tà yìí bọ́ ságo ìjóyà o, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. Ọ̀rọ̀ pọ̀ yìí bọ́ ságo ìjóyà, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjóyà. What shall we do today?
Today, oh, I will lift up my voice in praise.
What shall we do today?
Today, oh, I will lift up my voice in praise.
For I know,
For I know, you are always there for me. Almighty God, you are my all in all. No matter what I face, when success come my way, I will praise the Lord.
Ọmọ lọ́jọ́ ìbí òní, jọ̀wọ́ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ó sì máa gbóhùn lẹ́nu mi. Àní máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ó sì máa sing along with me. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbà kan.
Àló ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbà kan.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ọláìdé, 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 òkú ọdún.
Ọláìdé, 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 òkú ọdún.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà mọ́ o, ó fọ́run ṣe bùdó. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò bá
Kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, àníjó kan ẹ o, Ọláìdé lóní tèmi, ijó kan ẹ o, ọmọ ọlọ́jọ́ ìbí o, ijó kan ẹ o, Ọládé lóní tèmi, yóyóyóyóyóyó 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 yóyóyóyóyó. Ṣe bọ́jọ́ ayọ̀ rẹ̀ ló dé. Yóyóyóyóyó. 18th of February, 18th of February. Yo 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 yo. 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 Láìdé yá pàkúrú mọ́yé. Ó yá dáadáa. Yo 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 yo. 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 Nítorí Ọláìdé ọlọ́jọ́ ìbí òní, màmá wípé Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ọládé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn ní gbọ̀ngàn gbọ̀ngàn olùfẹ́ o, ìyẹ̀rú ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí ọmọ abíṣu jókòó, ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjà kan ìjà kan tó jẹ́ yọ̀fà, ó ṣojú ebè, ó ṣojú gbòòrò nínú ogun, ọmọ ọ̀bẹ ògún ni òjá ń bu ẹni ṣùjẹyẹ. Èmi á kì í bí ológun ẹrú, má tún kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà, má kì í wọ̀ Ìbàdàn ìlú Ògúnmọ́lá, Ìbàdàn májàmájà o, tán fi ń kó gbogbo ayé lẹ́rú. Má wípé nìbàdàn ni wọ́n bí ẹ sí o, nìbàdàn ni wọ́n bí ẹ sí, nìbàdàn ni wọ́n bí ẹ sí o, nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀, bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló nílẹ̀, nìbàdàn o, ee, nìbàdàn ni wọ́n bí ẹ sí.
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ọláìdé. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ọláìdé. Happy birthday to you. Ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e. Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ, ọlọ́jọ́ ìbí máa jó. Ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ìbí máa jó. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Nínú ayé Ọláìdé. Ọládé ọ̀rọ̀ pọ̀ yìí. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns your life around. Jehovah turns your life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Jehovah turns your life around. Jehovah turns your life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Kọ́ládé ló ní kí n máa kọrin wípé má jẹ́ kó yà ọ́ lẹ́nu o, ṣé ó yà ọ́ lẹ́nu? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o, ṣé ó yà ọ́ lẹ́nu? Wípé Ọlọ́run ń pọ́n mi lé, wípé Ọlọ́run ń gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu? Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. There is something that makes me come into your presence, my helper. There is something that makes me come into your presence, my helper, my helper, oh, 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 my helper. There is something that makes me come into your presence, my helper. My helper, oh, my helper, my helper, oh, my helper, my helper, oh, my helper, my helper, oh, my helper. There is something that makes me come into your presence, my helper. Olúwa rẹ tóbi, rẹ tóbi o, rẹ tóbi. Olúwa rẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé.
Rẹ̀ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Ọdún ayọ̀ lọ́dún èyí o.
Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege.
Ọdún ayọ̀ lọ́dún èyí o láìdé.
Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege.
Ọdún èyí ló ṣoríire o.
Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege.
Ọdún ayọ̀ lọ́dún èyí o.
Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege.
Ọdún ayọ̀